Ẹ ní bẹ́ẹ̀ kọ́ lọ́wọ́ báyìí bá ṣe sí ni o. Mo fi gbogbo dáadáa tí mo fi ní, mo fi ṣàdúrà lẹ́ni. Do you remember this video? So ẹ fẹ́ bully mi, ẹ fẹ́ bully mi. Mo ń wá good place tí mo máa lò fi set camera yẹn. Jẹ́ lóbi tí mo lọ jọ yẹn. Ọlọ́run wá kádàrà pé aṣọ tí mo wọ̀ níjọ́ yẹn, I wanted to go. I was okay. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. I am looking for an hospital where I can go and do psychological test, torí pé mo rí kódà ìpòyè mi ti fẹ́ máa dàrú. But number one, mo mọ̀ pé tí mo bá gba permission, wọ́n máa ní ẹ ṣáà tẹ̀kọ̀ jẹ́ ká fi yẹn sílẹ̀. But the most important is that I don't have money. Oh, mo wá realize pé ó dà pé torí pé mi ò lówó gan náà mo ṣe fẹ́ silent, mo náà lè fẹ́ silent. Okay, this is exactly actually one month and one day of that day that I did that video. I want to say this: Nigerians, we need to do better. Nigerians, we need to do better. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ má yẹ kó jẹ́ pé téèyàn bá kú tán lẹ́sẹ̀ṣẹ̀ máa kí ẹ̀ nípa pé kí ló ṣe é, kí ló feel, kí ló ṣẹlẹ̀. I know everybody have something that is going through their mind. Fine, everybody have something that is going through their mind, but if somebody is bold enough to come to social media and say something tó jẹ́ pé ó wà very, I don't know, you should know that ẹni yẹn ti wo. I have been online for over 5 years and I have never ever complained about anything, which I have been going through a lot for a long time. Kí n tó lè wá sórí social media, ó mean pé it is really, really important. And what I came to do online that day, in fact, anytime misunderstand it, ẹ̀yin nìyẹn, Ọlọ́run yẹn. This is the day two of the 30 days challenge I promise you. Day three only to take one month, but I will do it. Bẹ́ẹ̀ni, but I will do it in a good way. Today's lesson is we Nigerians should do better. When somebody come out to say something, ẹ wo Mohbad, ẹ wo ikú Mohbad nígbà yẹn. I think I heard that he made a video of kìnìkan kìnìkan, even though if the video did not tẹ́ ẹ bá understand bí ìgbóyìnbó púpọ̀, at least if you are genuine lóòótọ́ and you make findings, I think you would get one information or the other. Wọ́n ká fi yẹn sílẹ̀. Ọlọ́run bá tẹ ẹni tó ti kú sáfẹ́fẹ́ rẹ̀. Gbọ́dọ̀ ní kú ọ mi Ṣèkínà Àjọkẹ́ Badmus mi ò ní kú ikú kú kan bí kò ṣe yíyẹ. And if anybody come out and say, ẹ jíìnì ló ń dààmú ẹ, jíìnì máa dààmú ẹ, ẹni tó bá fẹ́ wá fún mi ní ọ̀tẹ̀ yìí, ó múra dáadáa o, torí pé I am back. And wàláhì, tó bá wá fún mi, ah, subhanallah, wàláhì, wàá ever regret it, àfi tó bá wá pẹ̀lú òdodo. You get me? Ah, la hawla wala quwwata illa billah. This one month taught me a lot of things and I have taken note of the lesson, and I am back for you all. Day two done and dusted. And ẹ̀yin ọ̀rẹ́ tó yẹ pé we all can make mistake, we all are not perfect. Ẹ jọ̀ọ́, tell me where I can go to, which hospital I can go to that they can run psychological test, torí pé mo rẹ̀ pé mo feel pé mo nǹkan kan ti fẹ́ máa ṣe brain mi. So before I will not be able to seek help kó tó dé stage yẹn, let me do this now. Thank you.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ẹ pẹ̀lẹ́, àkùkàlẹ̀ àkú bí ojú ọjọ́ ṣe ń rí. Gbogbo wa la ti rí fídíò yìí and a lot of us la mọ̀ sister tí mo play fídíò ẹ̀ yẹn. Ṣe rí nǹkan tí mo fẹ́ ṣe yìí? One, ó ṣeé ṣe kí sister yẹn kí wọ́n address it because she already threatened pé anybody tó bá wá fún òun, òun ready fún and stuff. I don't know what she's gonna do though, but I don't really care. So that's why tí mo ṣe sọ pé maybe she might, ó possible kò kí sister yẹn kàn ṣàǹfààní lára fídíò yìí, but torí tí sister yẹn gangan ni kọ́kọ́ ni mo ṣe ṣe fídíò yìí, bí kò ṣe wípé mo fẹ́ ká mú àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan nínú nǹkan tí sister yẹn ṣe tàbí nǹkan tó ń ṣẹlẹ̀ sí sister yẹn. Then mo fẹ́ kó jẹ́ bí ìtanijí fún àwọn èèyàn ẹlòmíì náà. So sister yẹn sọ àwọn ọ̀rọ̀ kan tí mo fi pé mo underline. She mentioned something about ó dàbẹ̀ ní pé nítorí pé mi ò lówó. That's a very pregnant statement. She mentioned something about òun wá psychologist and ẹni tó bá mọ ibi tí psychologist wà, ó dàbẹ̀ ní pé òun feel pé orí òun fẹ́ yí. That's a statement that needs to be underlined. She mentioned something about pé àwọn èèyàn kan sọ pé bóyá òun ní, bóyá jinn possess òun. That one too is underlined. Ṣé wàá rí gbogbo nǹkan tí sister yìí sọ kalẹ̀ yìí, reality ni. Ṣe rí jínù, jẹ́ kí n bẹ̀rẹ̀ lọ́tọ̀rí jínù. Jínù, from ìwọ̀nba experience mo ní pẹ̀lú àwọn rọ́kí tàbí ìwọ̀nba nǹkan tí mo ti gbọ́, lára àwọn ààyè tí jínù máa ń fi attack èèyàn ní àsìkò tí ó bá ń bínú lọ́wọ́. Then ẹni tí jínù bá wà lára ẹ̀, lára àwọn attributes, àwọn nǹkan tẹ́niyẹn lè display ni pé kó máa bínú, ìbínú tẹ́ pé òun náà ní control over mọ́. Lára àwọn traits, lára àwọn symptoms pé èèyàn kan ti ní jinn possession nìyẹn. Then she mentioned something about money àti psychological problem. Ẹni yẹn gan lè má lè identify problem tó ní. Nǹkan tó ń ṣe gan lè ti kúrò lórí psychology kó ti bọ́ sórí psychosis. Nǹkan tó ń ṣe sister yìí gan lè ti kúrò, ó lè má jẹ́ psychosis, ó lè má jẹ́ psychological problem, kó jẹ́ depression. And there is a thin line between depression and psychosis. Àwọn tí ó jẹ́ tán wà ní field yẹn, bí mo ṣe ń sọ yìí, ó máa ti yé wọn. So tẹ́ni yẹn bá wà, téèyàn kan bá wà depressed, ó lè ti máa já sínú psychosis kó má mọ̀. Then depression yẹn náà, lára àwọn signs and symptoms pé èèyàn wá possessed by jinnu ni. Mo ṣe sọ pé gbogbo nǹkan tí sister yìí sọ, gbogbo ohun tó analyse kalẹ̀, ọ̀la gbogbo ẹ̀jọ́ ń ṣiṣẹ́ pọ̀ ni. Ìgbà tí mo wo sister, nǹkan tó kọ́kọ́ wá sí mind mi ni pé, ah, àwọn parents sister yìí ń kọ́. Ọkọ ọmọ mi kan jọ kan jọ ń sọ̀rọ̀, ó ṣàfẹ́ máa sọ fún wá, ṣé o lè like, o lè like ọmọ mi tó mi náà?
Kò possible kó like ọmọ mi tó mi débi tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ like ọmọ yẹn jù mí lọ. Òbí èèyàn, òbí èèyàn ni ò ní máa wo ọmọ èèyàn kó máa ṣe bálabàla, kó máa step in. Ṣé tó bá jọkọ, for whatever reason, me o me, I'm not making any judgment, I'm not passing any judgment. I don't know what is going on with her. I am just trying to see pé okay, ó lè gba bí fẹ́lòmíì, ó lè yà sí bí fẹ́lòmíì. Just like I told you pé it is not all about her, because she already threatened. I don't know what she wants to do. She said whoever is coming for her. I'm not even coming for her. It's not like I'm afraid. There is nothing she can do for me. But I am actually not coming for her. I'm doing this video to caution some other women that might be going through a lot. So obviously, frustration lè jẹ́ kéèyàn jáde kó máa ṣe nǹkan tí sister yìí ń ṣe. Frustration òun ló máa gbé ẹ dórí depression. Depression ó lè gbé ẹ dórí psychosis. Ó wà ní lè differentiate pé okay, ṣé mo ti wà lórí psychosis báyìí? But ẹni yẹn náà ti ń fura, sister yìí náà ti ń fura pé nǹkan kan ń ṣòun ló jẹ́ kó máa sọ̀rọ̀ báyìí. Ó wá sọ, ó wá tún wá make statement kan pé kó tó di pé òun ò ní mọ ibi tóun máa yà sí. Ẹ jọ, ibo ni ìyá ọmọ yìí wà? Ibo ni bàbá ẹ̀ wà? Ibo làwọn ẹbí ẹ̀ wà? Ṣé wá rí, ó ṣòro fún mi láti blame sister yìí pé kí ló dé tó wá sí social media, because I am supposed to do that. Mi ò mọ reason táwọn èèyàn máa ṣe máa ń rò wípé táwọn bá ní problem, they think it's okay to come to social media. Social media is the worst place ever tó lè gbé problem ẹ wá. Tó bá gbé problem ẹ wá sórí social media, tó bá di future, ó máa padà regret ẹ, wàá padà bínú síra ẹ. Kódà gan, ìwọ gan tún wá pàdé ìbínú Ọlọ́run, because every comment táwọn èèyàn bá make under post yẹn, everything táwọn èèyàn bá rò nípa post yẹn tàbí tán rò nípa religion tó portray, gbogbo ẹ̀ pátá will count on you, right? So mi wàá lè blame sister, because kò likely kí sister yìí mọ nǹkan tó ń ṣe kó dẹ̀ continue kó máa ṣe. So mò ń pe àwọn tó jẹ́ ẹbí sister yìí, mò ń pe àwọn tó jọ jẹ́ ọ̀rẹ́ tàbí tó jẹ́ ìjọ kan náà, ó máa belong sí ìjọ kan náà, kí wọ́n dìde sọ̀rọ̀ sister yìí kó tó yíwọ́. She mentioned something about Mohbad. Yeah, ó relevant, but coming on social media, she said something like tí èèyàn kan bá jáde tó bá bold enough. There is nothing bold in coming out on social media to come and wash your dirty linen. Bí ìgbà téèyàn ò mọ nǹkan téèyàn ń ṣe, bí ìgbà téèyàn ponú ni. Ẹ dákun, ẹni tó bá mọ sister yìí, kó súnmọ́. Ẹni tó bá mọ sister yìí tàbí tó mọ family ẹ̀, kí wọ́n pè wọ́n sí àkíyèsí, nítorí kò sí nǹkan tó kan ọkùnrin díẹ̀ nítọkùnrin nínú ẹ̀. Tó bá yíwọ́, ó súnmọ́ gan kọ́kọ́ ẹ̀ fà sílẹ̀ fáwọn ẹbí ẹ̀, torí pé tídìí bá bàjẹ́ tán, tó nídìí ló máa dà. Ire o.